Ìyàwó ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ìyún Patience Jonathan táwọn èèyàn tún ń pè ní Mama Peace, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa ààrẹ orílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni obìnrin náà ó ti jẹ́ kó di mọ̀ wípé Tinubu ó dalẹ̀, ó sì gbàbọ̀dé nínú òṣèlú lọ́dún 2011, tó sì ní ilẹ̀ tí Tinubu dà náà ni ló jẹ́ kí òun fẹ́ràn ẹ̀, tóun àtọkọ òun táwọn yóò sì san ẹ̀san ilẹ̀ tó dà lọ́dún 2011 náà. Ǹjẹ́ irú ilẹ̀ wo ni Tinubu dà tó wá di nǹkan tí Jonathan àti ìyàwó ẹ̀ fẹ́ sẹ̀ sórí báyìí? Àti pé níbo ni ìyàwó Jonathan ló ti sọ̀rọ̀ yìí? Ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 10 ní oṣù karùn-ún ọdún 2025 tá a wà yìí, the 10th of May 2025, ní Patience Jonathan ló máa sọ̀rọ̀ yìí lásìkò tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń fi àmì ẹ̀yẹ dá lọ́lá, nígbà tí ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó tún jẹ́ ìyálọ́jà fún gbogbo Nàìjíríà, Alhaja Fọláṣadé Tinubu Òjó, tóun náà wà níbẹ̀. Ìní Patience Jonathan ló bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ wúrí nípa ọmọ Tinubu yẹn, Fọláṣadé Tinubu Òjó. Olóbìnrin dáadáa ni, àti pé abẹ́ ní gbogbo àwọn obìnrin Nàìjíríà wà, tó sì ní kó rí i pé òun kó wọn sòdì. Ìyàwó Jonathan wá jẹ́ kó dì í mọ̀ pé ọ̀pọ̀ awuyewuye ló ti ń lọ wípé bóyá òun àtọkọ òun tún fẹ́ ṣe ààrẹ lọ́dún 2027. Ó ní òun ò padà sílé ìjọba mọ́ o. Ó ní tí wọ́n mọ̀ ni pé orílẹ̀-èdè Nàìjíríà ó ṣòro darí. Ó ní wàhálà abẹ́ ti pọ̀ jù. Ó ní sanri káwọn èèyàn sọ fún òun lẹ́nu ọjọ́ mẹ́ta pé ìlera òun ti dá, òun sì ń dán. Ó ní nítorí pé àwọn ò kó wàhálà kankan sáyà mọ́ ni. Ó ní ó tẹ́ òun lọ́rùn, òun ò sì fẹ́ ṣe ọkọ òun ṣe ààrẹ Nàìjíríà mọ́. Ó ní kódà ọdún 2027 àwọn yóò ṣe àtìlẹ́yìn fún Tinubu, òun àtìyàwó Tinubu, Olúrẹ̀mí Tinubu, ni làwọn yóò sì jọ polongo òbò fún Tinubu láti ṣe sáà kejì. Ìyàwó Jonathan ó wá sọ oore tí Tinubu ṣe fún òun àti ọkọ ẹ̀, tó sì jẹ́ pé oore náà ló jẹ́ oore tí àwọn èèyàn ń pè ní ọ̀dàlẹ̀. Lọ́dún 2011, Patience Jonathan ní nígbà tí ogun lè sọ́kò òun, Tinubu ó ṣiṣẹ́ fọ́kọ òun láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì rántí pé lásìkò náà Tinubu ni ó dàbí adarí ẹgbẹ́ òṣèlú alátakò Nàìjíríà, ìyún ẹgbẹ́ òṣèlú ẹ̀ tó ń pè ní Action Congress of Nigeria, ACN. Bẹ́ẹ̀ ni ìròyìn jáde ńgbà náà ìpè Tinubu ti gba òbítíbitì owó àti àbọ̀dé lọ́wọ́ Jonathan láti dálẹ̀ olùdíje tó gbé sílẹ̀ fún ipò ààrẹ, ìyún Nuhu Ribadu, ṣùgbọ́n tí Tinubu ní kò sóòótọ́ níbẹ̀. Ní báyìí, ìyàwó Jonathan ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé òótọ́ ni o, Tinubu dalẹ̀ ẹgbẹ́ òṣèlú ACN àti olùdíje tó gbé kalẹ̀, Nuhu Ribadu, tó sì jẹ́ pé ilẹ̀ tí Tinubu dàgbà náà ẹni Patience Jonathan ló yìn sí, ó sì lóun àti ọkọ òun àwọn yóò fi san ẹ̀san oore padà fún lọ́dún 2027.